Káàkiri gbogbo àgbáyé, àní ṣubú dànù àti wálé ayé yìí ná. Elédùà ò ní forí wa ṣàpínlẹ̀. Ayé àtijọ́ làwọn èèyàn tọ́jú ara, ayé òde òní kálukú tí ń mójútó rẹ̀, àbíwọ́ tó bá sùn ló kù. Ẹni ó bá sì sùn ò ní sùn, tọ́lẹ́ni tí ó bá sùn ò ní débi ògo rẹ̀. Ògùn rèé o, ògùn ló dúró yìí, ewé yìí, ewé kan ògùn kan ni. Bọ́lọ́hun ṣe ṣẹ̀dá ayé nù. Ewé yìí làwọn bàbá wa ń pè ní ewé ẹ mọ̀, ẹ̀yin ìyá wa, ẹ ṣeun bàbá mi, ó dàbọ̀. Aṣọ fún ẹyẹ jẹ, òun máa sọ fún ẹyẹ jẹ ni, ewé aṣọ fún ẹyẹ jẹ ni, aṣọ fún ẹyẹ jẹ. Ewé yìí lágbára púpọ̀. Ẹ mọ̀ pé ẹlòmíì nǹkan bẹ́ńgá ló fàrònú fún láti bẹ̀, àrùn burúkú bẹ̀rẹ̀ sí kò róorun sùn mọ́. Ẹni kan máa ṣe ewé yìí lásán mu. Bí BP èèyàn bá máa háì, ògùn rẹ̀ rèé o, kó sè é lásán kó máa mú, BP rẹ̀ yóò wálẹ̀, yóò wálẹ̀, yóò sì máa sùn déédéé. Ẹ má tíì lọ. Egbòogi asofẹ́yẹjẹ, ewé rẹ̀ ẹgún méjèèjì papọ̀ gúdúgúdú, kẹ́ sa síbòjì kó gbẹ. Ẹ bá mi pò ó mọ́ yín, àwọn ọmọ yín tí ń lọ sùkúrẹ́ ni wọ́n máa la èso èyí tó dáa ní yá bára mu. Ire o, ire kàbìtì.